Ọ̀tá àwọn ló ń kọ́ wọn? Kí ló ń kọ́? Kí ló ń kọ́? Àwọn ọmọ wa ṣe kòkó ẹ̀ka àwọn wà ní gbogbo ibi tí wọ́n ti ń kọ́ kíní ní kíní káàkiri. Wọ́n fẹ́ ṣọ̀nà, wọ́n fẹ́ tún nǹkan ṣe, kì í ṣe àmọ́ alọ́ ẹ̀ kó màṣírí ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí a wò nǹkan míì díẹ̀ náà lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí náà ni, pàápàá jùlọ ìjìjàgbara tá a ti ń gbọ́ lọ́tún, tá a ti ń gbọ́ lọ́sì. Ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, àwọn ajìjàgbara tí wọ́n ń jà fún.
Nítorí òfin ló ní o lè ṣe ìwọ. Ẹni tí ò lọ léèwé ní ayé ẹ̀ níjọ́ tá a bí mi, àbúrò ni ẹni tí ó ń ká gbogbo àwọn méjèèjì àti Gani Adams àti Sunday Igboho, ayé náà bá mi. Wọ́n á dẹ̀ fẹ́ gba Oòduà Nation fún mi sí, wọn ò ní bá mi sọ, wọn ò kàwé tó mi, wọn ò mọ́ tó mi. Ọ̀rọ̀ owó kọ́ lélẹ́yìí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jọ gbogbo eléyìí àrífín pọ̀.
Ntẹ́ ń sọ ni pé
Tó bá dẹ̀ máa ṣe Oòduà Nation, igbó àti ìbọn náà fi máa ń ṣe. Alágbára máa ń mèrò bàbá ọ̀lẹ. Oòduà Nation, báwo lẹ fẹ́ ṣe ẹ̀ sí lóko? Báwo lẹ fẹ́ ṣe? Àwọn ọmọ yín ní òsín léèwé yìí, ọ̀kadà náà ń gùn káàkiri yìí, ẹ̀ ṣiṣẹ́ ọmọ méjì fẹ́ nìkan lẹ̀ ń ṣe káàkiri. Ẹ̀yin gan tẹ fẹ́ gba Oòduà Nation fún yàngàn, báwo lẹ báwo lẹ báwo ní gbèsè ayé tẹ̀yìn náà ṣe rí?
Ara tá fi ń pè ara tá náà sọ pé àwọn fi ń pè fún Oòduà Nation nìyẹn.
Ẹ̀ ń tẹ̀lé àwọn olóṣèlú káàkiri, ẹ̀ ń gbébọn tẹ̀lé wọn káàkiri, wá yàtọ̀ ẹ̀ Fúlàní ṣe kíní kan. Èmi ò bá Ìgbòho jà lórí ìtọ́lọ́ṣe ní Ìgàngàn, bó ṣe mi gan máa ṣe o, nítorí a lè purọ́ tọ́ra jẹ. Ìjọba àpapọ̀ wọ́n ní ẹ̀bí rẹpẹtẹ. Tẹ bá dé Ìtasá, Ìwéré Ilé, Ìgànná, gbogbo Ìbàràpá yẹn, tẹ bá rí ọkùnrin tó ń faṣọ bo ọwọ́, wọn ti gé ọwọ́ ọ̀tún ẹ̀. Tó bá bá ẹ lórí oko ẹ, àwọn Fúlàní máa gé ẹ lọ́wọ́ ni.
Kọ́ mọ́ bá lè dáko mọ́.
Kó má bàa dẹ́ko mọ́, wọ́n máa kó ẹran máa jẹ́ lóko. Oko tí Fúlàní nìkan ní pákí ti ń wù. Tó bá jiyàn gbé ẹ tó lóun sẹ́ríkì Fúlàní, ọ̀dọ̀ wa náà láti ń gba ọgbọ́n sẹ́ríkì sẹ́ríkì tí tó yẹ pé wọ́n àlùkí ń borí wọn á tóbi. Tó bá jiyàn gbé, òun ló máa bá wọn dúnàdúrà iye tó máa san. Bí ọba ní òun sọ máa lè bí Sunday Igboho ṣe sọ, èmi kì í lẹ́yìn fún yẹn o, ṣùgbọ́n ó yẹ kí wọ́n mú ara ẹ̀. Ó yẹ kí wọ́n mú ara ẹ̀.
Ẹ̀ ń sọ pé Sunday Igboho mọ̀ wọn rẹ̀ báyìí.
Èmi ò sọ yẹn. Tó bá tó wà lẹ́kẹ́ bẹ́ẹ̀ náà fẹ́ rí, bẹ́ẹ̀ náà ló jẹ́. Ó lè ló fẹ́ kì í sọ̀rọ̀ òwe náà fi ń jẹ́ adarí ìyẹn kọ́ mò ń sọ o. Ṣùgbọ́n alágbára máa ń bèrò bàbá ọ̀lẹ ni. Wọ́n fẹ́ ṣe Oòduà Nation, báwo lẹ fẹ́ ṣe? Ẹ máa já bíríìjì jẹ́bà, ẹ máa ṣe kínní kan. Ṣé wọ́n tó máa sọ pé oko ẹyẹ inú ẹyẹ ló máa ń gbé? Ọ̀sẹ̀ kan péré náà fi kó oúnjẹ wá láti òkè ọya. Oníkàkú ti ń pariwo, "Ee tomato, ee ata ni o, ee ẹ̀wà ni o, ee ìrẹsì ni o." Báwọn bàbá ṣe ṣe tẹ́lẹ̀ kọ́ ẹ̀.
Bá wọn ṣiṣẹ́.
Ẹ̀gbọ́n iṣẹ́ ọgbọ́n ni.
Ọgbọ́n ni. Ẹjẹ́ àtajà náà padà bọ̀.
Uncle Dentist, wetin be cavities and how Colgate take dey protect my teeth from cavities? Shey e dey use Comfort?
No dear, na hole for teeth dey cause most tooth pain wey be cavity. But if you use Colgate Maximum Cavity Protection take brush every day, the confirmed formula go help keep natural calcium inside our teeth.